Ah, bíbá yìí dark, ó dark. Ẹ̀yin tèmi, mo kí yín. Cruise lèmi wá ṣe o, cruise. Cruise mo wá ṣe. Mo ń bọ̀, ẹ jẹ́ n fi kíní sí do not disturb. Mo máa ń gbàgbé gbogbo gbà. Cruise mo wá ṣe lọ́sàn-án yìí. Wọ́n bà party jẹ́. Ṣé dáadáa lẹ́wà o? Network ibi tí mo wà ó dáa, ká má sọ mí. Network mo wà ní another territory tó yàtọ̀ sí Zoom mi. Ọ̀nà jíjìn jíjìn ni mo wá. Mo wá ṣe nǹkan bíbá yìí ni. So phone network tí mò ń lò kò fi bẹ́ẹ̀ dáadáa, kò fi bẹ́ẹ̀ lọ dáadáa. Mi mọ̀ bóyá network mi dá. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin tèmi. Wọ́n bà party jẹ́ o, wọ́n ti bà party jẹ́. Ẹ̀rí ta kó sínú akó sínú headworm, òtútù tí ń bọ̀ díẹ̀díẹ̀ ń bí. Wọ́n ti bà party jẹ́. Mo ti nílé nìyí pé a máa wá ṣe party o. Mo ti fi ilé pọtí, mo ti fọ̀nà roka, mo ti ní màá wá ṣe oúnjẹ fún gbogbo ẹ̀yin tèmi online lénìí, because a ti rí nínú súrà wọn pé wọ́n máa fi Tani Olohun sílẹ̀. Unfortunately, wọ́n kọ̀ ọ tún gbéṣe wọn dé, ó bá wa lójijì. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní ilé ayé, a dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ wa pọ̀ tiẹ̀ padà bá wa fílẹ̀. Ṣùgbọ́n ibi tí wọ́n gbà yọ sí wa yóò lágbára. Ah ah, kí ló dé? Kí ló dé? Èwo ni àfi àjẹ ká má àfi àjẹ má fi àyó ẹ? Èwo ni kéèyàn ní ọyá wa jẹun kó tún dìyàn lọ́wọ́ múnú síbi? Kí ló dé? Àwí tán, gbogbo wọn ṣe live video, wọ́n interview àwọn èèyàn kiri pé ẹ kí lẹ wá fẹ́ sọ fún gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí social media, orí social media? Kí lẹ fẹ́ sọ fún àwọn tó ń sọ̀rọ̀ lórí social media pé kí wọ́n mọ̀ sí nísìnyìí tí Tani Olohun ti jáde? Ṣé ẹ mọ̀ pé hàn tí ì fi sílẹ̀ tán pátápátá, bí wọ́n kàn kọ́kọ́ fi sílẹ̀ díẹ̀ náà ni. Jẹ́ paná mọ́tò mi. Bí wọ́n kàn fi sílẹ̀ díẹ̀ náà ni, wọ́n tí ì fi sílẹ̀ pátápátá. Kí lẹ wá fẹ́ sọ ní ọ̀rọ̀ àwọn tó ń sọ̀rọ̀ lórí social media? Ẹ̀yin people yìí, ah, mi ì fẹ́ bú èbú ní, mi ì fẹ́ bú yín lọ́sàn-án yìí. Báwo lẹ máa ṣe máa sọ pé àwọn tó ń sọ̀rọ̀ ẹ ṣé àfẹ́ kí àṣírí yín máa tú? Ẹ fẹ́ ká máa analyze wa yín kí gbogbo ayé bọ̀. Ó ti late, ó ti late. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti jẹ́ káwọn èèyàn kan mọ̀ wá yín dáadáa. Àṣírí yín ti tú. Àwọn tí wọn ò mọ̀ yín tẹ́lẹ̀, wọ́n ti wá mọ̀ yín sí dáadáa báyìí. Wọ́n ti dá yín mọ̀, wọ́n ti mọ lógo yín, wọ́n ti mọ irú èèyàn tẹ́ ń jẹ́. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yẹ, tẹ́ bá ń gbọ́ medicine after death, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ within these few months, láti ṣe August ló bẹ̀rẹ̀, August, September, October, November, ó ti ń lọ bíi 3 months pause nísìnyí. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ kalẹ́, bàbá mi Táíwò Adéfún, ẹ káàbọ̀. Bàbá mi, ṣé mọ́gàjì bàbá mi ni mọ́gàjì? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kí ẹ̀yin tèmi, ẹ̀yin ọmọ alálẹ̀, ẹ̀yin ọmọ rúmọlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀yin ọmọ káàárọ̀ àjíire, kóòtù àjíire, everything join together. Mo kí yín, ẹ káàbọ̀. Ẹ bá mi sí ẹ because wọ́n fẹ́ ká má sọ̀rọ̀. Ọ̀n dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ táwa ń sọ, wọ́n dẹ̀ mọ̀ actually, wọ́n mọ̀. Tí bá sọ pé wọ́n mọ̀, irọ́ ni. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, òun ló ń ká wọn lọ́wọ́ kò ló jẹ́ wípé a lot of things tó ń ṣe. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ìyá mi owó Esther. A lot of things tí wọ́n ń ṣe yẹ táwa ń sọ̀rọ̀, táwa ń rí, àwa tá a sí ní nakakos, a belong sí any group, àgbọ̀ any information, àfọ àmọ́ ìyá ta lé Ọlọ́run rí, àmọ́ ta ni Ọlọ́run, àmọ́ family ta ni Ọlọ́run. Àwa ṣáà ń ṣe tiwa, à ń wo orí social media bó ṣe ń lọ, à ń gbé jáde fún yín. Tó wọ́n fẹ́ ká dákẹ́. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ló ní ká máa sọ̀rọ̀ jáde, ká máa tú àṣírí wọn jáde. Oríṣiríṣi blogger ń sọ̀rọ̀ jáde, àwọn tí wọ́n. Yes, yes sir, yes ma, ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ sir, mú kí yín, ẹ káàbọ̀.
Àbí o, bàbá mi àbí ìyá mi Mọ́rẹ́nikejì, àbí o, abẹ́ ẹ̀ rí nǹkan o. Ẹjọ́ ṣẹ́ lólóyè ńlẹ̀ yín kẹwàá yá wa lólóyè àti ₦6 million àti landed property. Bọ́n ẹ má worry, mo mọ̀ pé àwọn family Tani Olohun, Elédùmarè á ràn wọ́n lọ́wọ́, wọ́n á rí gbogbo ẹ̀ lágbára Ọlọ́run. Mo mọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn tó jẹ́ pé wọ́n tẹ̀ mọ́ Tani Olohun rí, èmi mọ̀ pé wọ́n á dìde. Ṣe understand? Wọ́n á wo ti ṣe ṣe, wọ́n á dìde, wọ́n á ràn lọ́wọ́ lágbára Èdùmàrè, wọ́n á dìde. Wọ́n ti rora wọn pin, ó ti èyí, wọ́n ti rora wọn pin pé ah, ok, táwọn bá ní káwọn máa fún bail ńsìn di next year, wọ́n lè tún máa rojú àwọn kiri. Ẹ jẹ́ ká kúkú fún ní bail ńlá tó ń ṣe gbàǹgbà tán lè má lè kápá, because àwọn tó ṣẹ̀ gangan, ẹ̀wọ̀n nǹkan tó fún wọn. Àmọ́ ibi tí àlìfù léde wá o, àmọ́ wọ́n máa tó jáde ọ̀, kò pẹ́, kò kí ń pẹ́ wọn tó yùn. Ẹ̀yin ẹ ní sùúrù sí ẹ calm down, wọ́n á tó jáde, wọ́n á sáré, wọ́n á tó fò jáde inú mọ́tò bíi tèmi báyìí náà ni wọ́n ó ti ṣe so wọn tó ti yé yín. So kò sẹ́ni tó lè dé àwa lẹ́nu. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Nǹkan táwa bá rí lórí social media máa sọ. Ṣe rí issue yìí, ó ti kọjá private matter. Ẹ̀yin àáfàá aláìníṣẹ́ tẹ́ ń ṣe interview wèrè kiri lórí social media, ó ti kọjá private, ó ti di public. Nǹkan tá a bá dẹ̀ rí lórí public space, tá a bá rí lórí cyberspace yìí, àwa máa sọ̀rọ̀ lórí, àmà analyse lórí ẹ̀fọ́ ọ̀dẹ̀ bí bàbá ńlá kù bàbá ẹ̀yin àáfàá pé ká má sọ̀rọ̀ ẹ̀ tó bẹ́ẹ̀, because a máa tú àṣírí yín ni. Ẹ̀yin tẹ́ wo show mi lọ́jọ́ kìíní àná tí àlìfùfù tó fò jáde, tó wá analyse show US Imam àti ẹ̀rí bóyá US Imam ti gba advice mẹ́rí. Ẹ mọ̀ pé mo advice ẹ, mo ní ó ní àrùn tó terrible, ó nídìí láti wọnú abúlé kan lọ kó lọ treat rẹ̀. Ẹ rí i pé kò wá sí kóòtù bíi ijọ́ 2 báyìí. Ẹ rí i pé ó ti gba advice mi, because ó dà pé òun gan ti rí i pé à kò tó bá ti ń sọ̀rọ̀ báyìí, ẹnu ẹ ti ń wọ́. Tẹnu èyí téèyàn bá dẹ̀ ti ń sọ̀rọ̀, tẹnu èèyàn bá ti ń wọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ ti mọ nǹkan tó ẹ mọ the next thing tó kù. Èmi ò ní fẹ́nu tèmi sọ. So ó dà pé ó ti gbọ́ àdìbàmù mi, bí àṣà bàbá Sùwé, may he so rest in peace. Bóyá ó ti gbọ́ àdìbàmù mi, ó ti lọ take care rẹ̀, because kí ló ti ń pe I never shop lawyer yẹ, Adémọ́lá Àjàsà, I never shop, àwọn I never shop lawyer lọ́rin tó jẹ́ pé ọpẹ́lọpẹ́ case Tani Olohun lára wọn, kò bá sí anybody, ọba má mọ anybody nínú wọn. Ẹ̀yẹ ni ó wá ló ń bá wọn sọ̀rọ̀ ńsìn, òun ló ń gba ẹnu US Imam sọ̀rọ̀. So US Imam ti lọ tọ́jú ara ẹ̀, because èyàn ò gbọ́dọ̀ ìpínlẹ̀ ọ̀rọ̀. You are a liar. Lọ́wọ́ iṣẹ́ má fi liar, lọ wá iṣẹ́, má fi ta ọ. Ìwọ, kí lorúkọ ẹ? Ọmọtọ̀ṣọ́ Àkìmá. Mo ní èmi máa employ ẹ bó ṣe wà, máa employ gbogbo family ẹ, látòrí ìyá ẹ, bàbá ẹ, gbogbo ẹ̀gbọ́n ẹ, gbogbo àbúrò ẹ. Máa employ gbogbo yín, máa sanwó fún yín, máa sanwó iṣẹ́ fún gbogbo yín, máa fìdí yín látòkè délẹ̀. Kí ló ń wá rí ẹ? Àwa ń ṣiṣẹ́, CEO tún ni wá. Gbàgbé, àwọn ò lè máa sọ nǹkan táwa wọ̀ tí fún ẹ lórí Facebook. Ò bá sọ jù bẹ́ẹ̀ lọ, ò bá là ń fowó wówó àṣẹ. Látijọ́ tó ti ń wo Facebook page mi, ó ti wò ó rí kọ́kọ́ gbé ìpolówó sórí ẹ̀rí. Tó bá ti, mo ti sọ fún yín, mo ní tó bá bẹ̀rẹ̀ sí ní san owó fún mi lórí Facebook, gbogbo àwọn fans mi ló máa mọ̀. Ẹ̀hẹ́, àwa dẹ̀ ní nǹkan tá a fẹ́ fowó ṣe. Ṣó ti yé ẹ? A fẹ́ fowó Facebook ṣe, as a matter of fact. So àmọ́ lọ̀rọ̀ ti tiẹ̀ jàre, kò wẹ́rẹ́ ran. Ìwọ báwo? Ìwọ tó jẹ́ pé ìwà àtàwọn lọ́ọ̀yà àwọn US máa mọ̀ I never shop ní àwọn lọ́ọ̀yà tó ó yẹ kẹ́ ti, àwọn lọ́ọ̀yà tí ò bá níṣẹ́ máa mọ̀, àwọn lọ́ọ̀yà tó bá níṣẹ́ ẹ̀dẹ̀ máa mọ̀. So gbogbo ayé ló ń rí wọn náà. Ṣé gbogbo ayé ò rí wọn? Ẹ rò pọ́ dẹ̀, ẹ rò pé bí ọ̀dẹ̀ bí ọ̀lẹ́ńtẹ̀ láàfà bíi tiyín òun ní everybody ló ń rí wọn, ló ń rí everything tó ń lọ. Lọ́ọ̀yà tó bá ní iṣẹ́ gidi kò ní wà lórí case, irú case lè for more than 2 months, kọ́ dẹ̀ máa wà so consistent, so consistent, so consistent. Bẹ́ẹ̀ ẹ ti rí pé wọn ò níṣẹ́ míì. So eléyìí, wọ́n ń dúpẹ́ nípa àwọn tí ẹ̀rí ṣe. Ọlọ́run dẹ̀ ló mọ̀ bóyá gan ni wọ́n rówó gidi gbà. Irú àwọn báwọn, àwọn I never shop, Wọ́n lè ní pé àkàn ẹ ṣe fún àlá iṣẹ́ mọ̀ọ́mọ̀ ni ẹ máa fi ṣe iṣẹ́ mọ̀ọ́mọ̀, iṣẹ́ mọ̀ọ́mọ̀ lọ, bóyá iṣẹ́ mọ̀ọ́mọ̀ lọ fi ṣe. Ìpínlẹ̀ ọmọ àlè ni wọ́n, Ṣọlá Abídèmí, ọmọ àlè ni ẹ́. Yẹ kọ́kọ́ bú ẹ kí tó block ẹ. Ọmọ àlè ni ẹ, kò yẹ kó máa jẹ́rú orúkọ tó ń jẹ yẹ. Ẹ̀hẹ́, ṣó ti rí ọmọ àlè, ẹrú àràbù, ẹrú Fúlàní, kó rẹ kúrò níbí báyìí. Jẹ́ kọ́kọ́ tún comment kan again, máa block ẹ dànù. So gẹ́gẹ́ bá ṣe ń sọ, Elédùmarè, ọmọ àlè ní ìwọ àti Muhammadu, ìwọ Muhammadu àti Aláwù, gbogbo yín papọ̀, ọmọ àlè níyín, ọmọ àlè, ẹrú àràbù níyín, ọmọ àlè, ẹrú àràbù òun ni gbogbo yín. So bí mo ṣe ń sọ lọ, ọ̀rẹ́ yín ni ọmọ àlè, kì í ṣe ẹlẹ́hàá o. Ẹni tó pe rẹ̀ ní Ṣọlá Bídèmí ni o. Tó bá jọ̀rẹ́ yín ni ó wá ń bú èmi bí ni, èmi ti block wèrè dànù. Bóyá mo block ẹ, bóyá mo suspend ẹ ni. So ó lè mi ìpìlẹ̀, ó ní òun ìpìlẹ̀ òfò. Nǹkan tó pe rẹ̀ ni, ó ní òun ìpìlẹ̀ òfò lòun. Ẹ̀hẹ́, kì í ṣe mi, because mi ò bú, mi ò ṣépè fẹ́ anybody. Tí bá bú ẹ, ìwọ náà bú tiẹ̀ padà, àbí? Ẹ̀hẹ́, so èmi ò kí ẹ. Òun ló ẹlẹ́hàá, ẹlẹ́hàá wèrè, ó wà nínú bondage, ìtorí ẹ̀ lọ́pọlọ ẹ̀ ò ṣe ṣiṣẹ́. Ó dìgbà tó bá tó kúrò nínú bondage tó wà kọ́pọlọ ẹ̀ tó ṣiṣẹ́. Ẹ ṣeun ìyá mi, bàbá mi Sunday, ẹ káàbọ̀ jàre. So ẹ lè dá, ẹ lè close ẹnu anybody. Ẹ ń béèrè ẹ̀hẹ́, kò tí ì rẹ ni, kò tí ì rí match ẹ̀. Tó bá rí match ẹ̀, á mọ̀. Ẹ ń ṣe interview wèrè kiri pé ẹ kí lẹ wá fẹ́ sọ fáwọn tó ń sọ̀rọ̀ lórí social media, kíní kan kíní kan kan. Kí ló dé tẹ́ ṣe wà after àwọn tó ń sọ̀rọ̀ lórí social media, tẹ́ bá mọ̀ pé yín ṣe the right thing? Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá tẹ interview, bàbá Fálétí. Bàbá ní ariwo ọjà, èèyàn kì í wo ariwo ọjà, ẹni téèyàn bá nájà lèèyàn ń wò. Ẹ̀hẹ́n, ẹ má wo ariwo ọjà. Tẹ́yìn bá ń ṣe the right thing, tẹ́ ẹ̀ bá ṣe ìwà burúkú, tẹ́ ẹ̀ ń hùwà ọmọlúàbí, tẹ́ ẹ̀ hùwà ẹrú àràbù àbẹ́rú Fúlàní, àwọn èèyàn máa jáde, wọ́n máa yìnyín. Ṣe rí àwọn tí wọ́n ń dọ́gbọ́n, tí wọ́n ń try láti gbé yín sórí scale yẹ, wọ́n pe wèrè yín lóko ìyàwó kó jẹ́ káwọn rọ́nà lọ ni, because wọ́n ti mọ̀ pé that's the only way. Èmi ò dẹ̀ blame wọn. Ṣe rí, mo máa ń sọ, mo ní gbogbo àwọn tó bẹ̀ yín pátá, mi ò blame anybody nínú wọn. They did the right thing, especially àwọn tó wà ní Nàìjíríà, àwọn tó ń bẹ̀ yín tí wọ́n wà ní Nàìjíríà, they actually did the right thing. My own problem ni wípé kí wọ́n wá lọ máa bẹ̀bẹ̀, kó wá máa bu ẹnu àtẹ́lu àwọn tí wọ́n ò bẹ̀bẹ̀, àwọn tí wọ́n rí fact tí wọ́n ń sọ, because everybody ò lè sùn kí wọ́n kọrí sójú kan náà. Ṣóyẹ yín? Tó bá jẹ́ni tó ń bẹ̀bẹ̀ ló ṣe the right thing, lójú ara ẹ̀ ó lè jẹ́ the right thing ni. Tó bá jẹ́ pé ẹni tí ò bẹ̀bẹ̀ ló ṣe the right thing, lójú ara ẹ̀ ló ṣe the right thing. Ok, tẹ́ bá tiẹ̀ wá sọ pé èèyàn gidi ni yín, ó yẹ kẹ́ tiẹ̀ wá wọ àwọn tó ń bẹ̀bẹ̀, yẹ kẹ́ wá ignore àwọn tí ò bẹ̀bẹ̀, because ilé ayé yìí, ẹ lè guess 100%. Tí everybody bá like yín, then something is wrong somewhere. Àwọn èèyàn kan máa like yín, àwọn ògùn ò ní like yín. So ó yẹ kẹ́ tẹ́ bá mọ̀ pé èèyàn gidi ní, tó tẹ́ mọ̀ pé wà gidi ni ìwà tẹ́ ẹ̀ ń wù, kò yẹ kẹ́ wà so concern. Ẹ káàbọ̀ jàre, bàbá mi Olúmúyìwá. Kò yẹ kẹ́ wà so concern about àwọn tó ń criticize yín lórí internet, because definitely àwọn èèyàn máa analyse ọ̀rọ̀ yín. Àwọn tó dẹ̀ máa criticize yín máa criticize yín. Tẹ́ bá mọ̀ pé nǹkan tẹ̀yin ń ṣe ó correct, ó right, ẹ̀yin ẹ̀ continue láti máa ṣe náà. Kẹfẹ́ àwọn tó ń criticize yín lẹ̀. Táwọn yẹn náà bá wò yín later, tí wọ́n bá rí pé nǹkan tẹ̀ ń ṣe make sense, àwọn tó ń criticize yín lẹ́ni ó lè wá yìn yín lọ́la. Ṣebí mi ni mo wá yin Àáfàá Làbíbù Lágbàjì. Mo dẹ̀ sọ fún yín, mo ní mo ti bú Àáfàá Làbíbù Lágbàjì rí, mo ti criticize ẹ̀ rí torí ó sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe wa ẹni à. Ìjọ tí mo dẹ̀ yin Àáfàá Làbíbù Lágbàjì, mo dẹ̀ promise ẹ̀, mo ní picture ẹ̀ tó cross leg, ẹ mọ picture tí bàbá yẹn ti cross leg táwọn ọmọlékéwú ti jókòó pẹ̀lú ẹ̀yẹ, mo ní èmi mo máa lọ yọ kúrò lórí page mi, and I did that that same day.
You see, so èèyàn tó yìnyín lé, èèyàn tó bú yín lẹ́ni, ó lè yìnyín lọ́la. Èèyàn tó dẹ̀ yìnyín lẹ́ni, ó lè bú yín lọ́la. Ó depend bẹ́ẹ̀ ṣe wùwá yín. Now, ẹlẹ́ẹ̀fún Tani Olohun ní bail. Ẹ wọ àwọn bail kéékèèké tẹ́ tí ń fún láti jẹ àwọn bail tó jẹ́ wípé àwọn ló bẹ̀rẹ̀ ní àwọn case tó jẹ́ pé àwọn lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ case yẹn o. Ẹ̀fún gbà tẹ́ wá rí i pé final one tó jẹ́ wípé ẹ fẹ́ fi release ẹ̀ finally, ẹ wá lọ gbé jàǹkàn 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 condition tí ayé condition yẹn tí ò gbádùn, ẹ wá lọ gbé wá, and you expect people to see that and still keep mute? For real? Ẹ rò pé ó dè làwọn èèyàn ni? Kò possible. Ẹ̀yin lẹ́ ń ṣe nǹkan táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Tó bá jẹ́ wípé ìgbà tẹ́ fẹ́ fún ní bail eléyìí sìn, ẹ fún nírú ìtẹ̀fún lálàkọ́kọ́ àbẹ́ ìtẹ̀fún lẹ́lẹ́kejì, ẹjọ́ ta ló fẹ́ sọ̀rọ̀? Àwọn èèyàn máa yìnyín ni, wọ́n máa tún dúpẹ́ lọ. Irú èmi yìí, mo ti sọ pé party mo fẹ́ wá ṣe, mo ti iron aṣọ party mi lẹ̀, mo ti ní ijó ni mo fẹ́ wá jó lẹ́nìí. Àfìgbà tá a rí ẹ olóyè o, olóyè kan nílọrin àbí lọ́yọ̀ọ́, ẹ 2 2 million, ẹ 1 1 million, ẹ guarantor mẹ́ta, ẹ ID card. Kí ni? Kí ló fa gbogbo nonsense? Ẹ fẹ́ gbogbo nǹkan tẹ wá kà sílẹ̀ yẹn, ẹ wá fẹ́ kí irú èmi jáde kí wọ́n ẹ ṣé o, adúpẹ́ o, ẹ̀rí Tani Olohun lẹ̀ kí kan. Adúpẹ́ àti ẹ̀dúpẹ́ torí àwọn parents, torí àwọn tó olólùfẹ́, torí àwọn tó ti ń wò pé àwọn ta tí wò pé kò tiẹ̀ jáde. Adúpẹ́. Elédùmarè á dẹ̀ fún wọn ní agbára láti rí gbogbo nǹkan tí wọ́n béèrè yẹn, because on a normal day, ẹ láì sí wípé àwọn èèyàn jàǹkànjàǹkàn gbéra wọn dìde tí wọ́n fẹ́ help Tani Olohun. Ẹ ṣe jàre, bàbá mi Sean Oguns. Àwọn tó dìde pé àwọn fẹ́ help Tani Olohun, ṣé ẹ̀yin rò wípé Tani Olohun àti family Tani Olohun on a neutral ground wọ́n lè rí bail condition yẹn? Ẹ̀yin rò bẹ́ẹ̀? Mi ò rò wọ́n pin o, ṣe understand? Kì í ṣe pé mo rò wọ́n pin àbí o, insecurity ló ń dà wọ́n láàmú. Mi ò rò wọ́n pin bọ́ gbogbo wa la rí gbogbo ẹ̀ náà. Màmá yẹn jáde, màmá yẹn sọ̀rọ̀, wọ́n sọ báwọn ṣe tó, wọ́n sọ báwọn ò ṣe tó bá so gbogbo àti rí everything, àti rí wọn. Ẹ wá lọ gbé bail gbèrè, ẹ wá ní pé ká dẹ̀ dákẹ́ síbẹ̀, ká má sọ̀rọ̀. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. A mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà, tẹ́ bá ní agbára láti cancel Facebook, ẹ̀yin àáfàá yìí, ẹ̀yin alákatakítí jàgídíjàgan yìí, a mọ̀ pé tẹ́ bá ní agbára, ẹ máa cancel ẹ̀. Ọlọ́run dẹ̀ ti fi ẹ jù yín lọ. Ọlọ́run ti ní pé Amẹ́ríkà ní kí Mark Zuckerberg ti wá só ti yé yín báwọn. Ẹ ṣeun, ẹ ṣeun, bàbá mi Lékè Olóyèdè. Ọlọ́run ló ní kí Mark Zuckerberg kó jẹ́ pé Amẹ́ríkà ń bí ní ó ti ṣẹ̀ wá, because tó bá yẹ pé Nàìjíríà ló ti wá, àbí bóyá ọmọ Yorùbá kan ní, àbí ọmọ Ìsìlámù kan ni, ẹ ti ti orí rẹ̀ bá bẹ́ẹ̀ pé ó yá, bá wa pa Facebook, àfẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ mọ́. Ó gbọ́ atọ́ bàbá mi kí n tó mọ ẹkújọ́ mẹ́ta sà. Ṣó ti yé yín? But a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé Olódùmarè jù yín lọ. Mark Zuckerberg ò sí Nàìjíríà, kò dẹ̀ ń ṣọmọ mùsùlùmí, ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ bíi tiwa báyìí ni Mark Zuckerberg. Kì í ṣe Kírísítẹ́nì, kì í ṣe mùsùlùmí. So ti yé yín báwọn. So ẹ̀yin tèmi, mo kàn ní wá sọ fún yín pé ó ti ba sóòjẹ́ wa fẹ́ ṣe party ní èní pé èní tó fi Tani Olohun sílẹ̀. Ṣùgbọ́n báwo ni a ṣe máa máa jó, ta máa máa yọ̀, ta máa máa dúpẹ́, a máa máa kọrin, a máa máa jẹun nígbà tí àwọn family Tani Olohun tí wọ́n run up and down kiri láti wá bí wọ́n ṣe máa meet bail condition kàǹtì kàǹtì kàǹgbà gbàǹgbà tí wọ́n fún Tani Olohun yẹ? Báwo la ṣe fẹ́ jó, la ṣe la fẹ́ máa jó? A lè máa jó, a lè máa jó. Ó dìgbà tó bá tó wá jáde finally, tí wọ́n bá ti rí gbogbo bail condition yẹn meet, ká tó ní pé àfẹ̀màjò. Lágbára Elédùmarè, kò dẹ̀ ní pẹ́, kò ní jìnnà. Now, ṣe rí ẹ̀yin tẹ́ ń gbérú mọ́ wèrè kiri, tẹ́ ń rojọ́ kiri, ẹjọ́ òṣì tó wá bá yín, mo fẹ́ fún yín only one tintini information, only one tintini. Wọ́n lọ bá, kí lorúkọ lọ́ọ̀yà, activist lọ́ọ̀yà yìí o? Ẹjọ́ rán mi létí, kí lorúkọ bàbá yẹn o? Bàbá lọ́ọ̀yà yẹn o, tó gba Sowore jáde ńjọ́ yẹn o. Ah, kí lorúkọ bàbá yẹn? Fálànà, bàbá Fálànà. Ẹ wọ́n lọ bá Fálànà, wọ́n lọ bá Fálànà, àárín Fálànà. Olódo nìyí, ẹ̀gbọ́n.
Illiterate ló ń worry yín. Ẹ kàwé, kéwú nìkan ni wọ́n ti fi kéwú ba ayé yín jẹ́. Èdè lédè, èdè tí ò ń ṣe èdè abínibí yín, bẹ́ẹ̀ ní nǹkan kan tẹ́ fẹ́ jèrè nínú kẹ́ kéwú tán. Ẹ ṣe jàre bàbá mi. Nínú lẹ́yìn ìgbà tẹ́ bá kéwú tán yẹ, mi ì mọ̀ bóyá ẹ fẹ́ fi kéwú yẹ fẹ́ fi gúnyàn lábẹ́rẹ́ ni, àbí ẹ fẹ́ fi ka àgbo nínú kéwú yẹ. Wọ́n kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa jáwé tẹ́ fi máa wé gbò. Ẹ̀yin aláìlójú tí ẹ máa kéwú yẹ tán náà, ẹ máa bọ́ sórí Facebook, ẹ máa ní ẹ lọ jáwé ọ̀mísìmísìn, ẹ yẹ èpo mángòrò, ẹ wá pa gbogbo ẹ̀ pọ̀ kẹsẹ̀ lọ́la láúlà lọ́la iná tẹ́níà lọ́la káwùsára. Ewé yìí ó ṣiṣẹ́ fún yín. Bóyá ewé yẹ, bóyá ó wà nínú Kùránì, ẹ sọ fún wa. Ẹ̀yin tẹ́ ń tẹ red red, ọwọ́ tẹ́ fi ń tẹ red red, ẹ̀ tún fi ṣe nǹkan re mọ́ láyé yín. Bẹ́ẹ̀ ni ó rí. Anybody tó bá flag ètò yìí, báyìí ẹ̀ ṣe máa flag nìyẹn. Àdàbí mo máa ń sọ, àdàbí tí Àlìfùlání àbí Sàkámàjè àbí gbogbo àwọn chicken yòókù tó ń ṣe program wọn tí mo wá lọ ọbẹ̀, mo wá lọ tẹ red, àbí mo wá lọ flag ètò ẹ̀. Tí mi bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo yín pátápátá, ẹ̀yin ẹrú Fúlàní, ẹ̀yin ẹrú Àràbù tẹ̀ ń flag show mi, tẹ̀dẹ̀ ń tẹ red red, gbogbo yín láyé yín máa flag tán pátá látòkè dé sàlẹ̀. Ẹ ní fi ọwọ́ yẹ, ẹ ní fi ṣe nǹkan re. Èyí nǹkan re tẹ́ ẹ bá ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló máa dàrú mọ́ yín lójú. Àdàbí ó lé wọn àdàbí tí n bá lọ sórí show Àlìfùlání, àbí mo lọ sí show Sàkámàjè, àbí mo lọ sí show any of àwọn chicken yòókù tí mo wá lọ tẹ red, àbí mo flag show wọn. Mo rí i pé gbogbo yín ẹ flag show mi lẹ́nu jọ́ mẹ́ta, ẹ fẹ́ bà page mi jẹ́. Mi ò kí ẹ o, mi ò dẹ̀ ní tìtorí ẹ lọ sí any of your people's show. Mi wà mí ní lọ só. Ojoojúmọ́ máa ń gbọ́ show Àlìfùfù. Tí bá ń yàgbẹ́ báyìí nínú bathroom, mo máa ń gbọ́. Tí bá ń wẹ̀, sódà mo fẹ́ mọ̀ bóyá ó bú àwọn orun mọ̀lẹ̀, bóyá ó bú àwọn alálẹ̀ mi. Ẹ̀hẹ́, show Sàkámàjẹ náà mo máa ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò dẹ̀ síjọ́ kan tí mo lọ ọbẹ̀ tí mo tẹ red, even though tó máa bú àwọn alálẹ̀ mi, mi ò tẹ red rí, mi ò dẹ̀ flag show ẹ̀ rí, mi report page ẹ̀ rí. Anybody tó bá wá ní pé torí mò ń sọ̀rọ̀ yín tó wá ń dùn yín, tẹ wá ń flag show mi, tẹ wá ń tẹ red, ayé yín ò mọ red ni flag, ayé yín ò mọ flag ni. Ẹ wá ní fi ọwọ́ yín gbé nǹkan rẹ̀ ṣe mọ́. Gbogbo èyí tẹ́ ti wá gbé ọwọ́ yín ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ wá dàrú. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá fẹ́ ṣòbí, tẹ́ ẹ bá like òótọ́ ọ̀rọ̀ tó rántí fi ba ayé yín jẹ́, kékeré má gbó tọ̀rọ̀, ẹ wá kápáàsì, kẹ́ lọ gbọ́ ètò Àlìfùfù àbí kẹ́ lọ sọ́dọ̀ Sàkámàjè. Ṣó ti yé yín? Kò ń ṣe by force, kò ń ṣe by túláàsì. Èmi máa ṣe show mi any day tí bá ti wá báyìí, èpè ni màá máa fi yín ṣẹ́. Ẹ máa wá rí àdàbí lásán, ó ti tó fún yín. Àdàbí nìkan ó ti tó fún yín. So bí mo ṣe wá ń sọ, àwọn kéwú lọ́jì tó jẹ́ wípé tó bá ka kéwú ọ̀hún tán, àárín nǹkan tó máa fi ṣe, ọmọ wa sórí íńtánẹ́ẹ̀tì, ọmọ wa fi máa jẹ́wó jégbò gbogbo àwọn ìwé account tí àwọn bàbá wọn tó jó níṣègùn, káwọn tó gba ìsìláàmù wọn tó gbà, wọ́n máa wá sórí Facebook, wọ́n á máa fi polówó, wọ́n á máa ké iná àtẹ iná sórí ẹ̀mí mọ̀ bí ewé àtegbò ilẹ̀ Yorùbá bó ṣe papọ̀ mọ́ ti Saudi Arabia, torí àwọn ò ní ewé àtegbò tí wọ́n. Mi mọ̀, mi understand àmúlùmọ́là wèrè tẹ́ ń ṣe. Ẹ wá máa pariwo ẹ kéwu yín ò wá wúlò. Àfẹ̀yí tó bá fẹ́ fi ṣe jìbìtì nínú yín, tẹ́ máa di àáfàá ọ̀sán gan, tẹ́ máa di ṣèyíkì ọ̀sán gan lẹ́yìn ìgbà tẹ́ bá kékéwù yẹn tán. Gbogbo yín ẹ̀ ń kígbe kiri, including ní headboy yín Àlìfùfù, pé ẹ wọ́n ní àwọn gba àwọn lọ bá bàbá Fálànà, bàbá Fálànà yà lọ́ntì ẹ̀ kò yá dáhùn náà. Now let me educate you illiterate, let me educate you illiterate. Ṣe rí lọ́ọ̀yà tó ń stand fún Tani Olohun? That lawyer was hired by a SAN. Tó ti yé yín? Mùmúde mùmúde, ẹ̀yin mùmúde. SAN bíi tọ́jọ́ wà pẹ̀lú the same level pẹ̀lú SAN Falana, àwọn ni wọ́n háyà lọ́ọ̀yà tó ń ṣiṣẹ́ fún Tani Olohun. Ṣó ti yé yín, ẹ̀yin ọ̀dẹ́ ń sìn? Now, in their own ethics, wọ́n ti ní wípé tí lọ́ọ̀yà kan ọ̀ tí SAN kan bá ti kókó gbaṣẹ́ ẹnìkan, Kódà kí àwọn tó níṣẹ́ yẹ kó wá lọ pé another SAN, SAN kejì yẹ ò ní dá wọn lóhùn, because a sọ pé ẹnìkan tó jẹ́ professional colleague wọn, ó ti gba iṣẹ́ yìí already. Ṣó ti yé yín? So àwọn group kan ni wọ́n kọ́kọ́ gba lọ́ọ̀yà, wọ́n kọ́kọ́ gba SAN tí lọ́ọ̀yà Banks ń bá ṣiṣẹ́. Àwọn group míì wá tó wá fẹ́ gba bàbá Fálànà. By the time táwọn group míì fẹ́ lọ bá bàbá Fálànà, bàbá Fálànà ò lè gbaṣẹ́ yẹn mọ́ because SAN kan ti already gbà. Bí iṣẹ́ wọn dẹ̀ ṣe rí nìyẹn, SAN kan ò lè gbaṣẹ́ kí SAN tó bá jẹ́ lọ́ọ̀yà kéékèèké ń sìn, bí àwọn lọ́ọ̀yà Banks àbí Olóbì. Ẹ̀hẹ́, ẹ lè gba lọ́ọ̀yà Banks lẹ́nìí sìn, kẹ́ sọ pé ẹ fẹ́ mọ́, kẹ́ lọ gbọ́ Olóbì. But nǹkan tó bá fi mú yín gba SAN, ẹ lè gba SAN míì mọ́. Tẹ́ bá lọ bá SAN míì, SAN yìí ò ní dá inú àfi tó bá parí case yẹ. Tẹ́nìyẹn bá wá ní fresh case, ẹ ṣẹ̀ wá lè lọ gba another SAN. So ẹ̀yin mùmúde mùmúde, ẹ̀yin ará Ìlọrin tó jẹ́ wípé gbogbo yín kò sí gọ́mṣọ̀ lórí yín, ẹ̀ kàwé, gbogbo àwọn lọ́ọ̀yà yín ànẹ́fà ṣọ̀pù tí wọ́n ń kóra wọn kiri, tí wọ́n láwọn ọmọ ogun barrister àbọ̀ ọmọ ogun US imam, tí gbogbo wọn tí wọ́n dé high court lọ́jọ́ kìíní àná, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, tí wọ́n ní wọ́n ń gbọ̀n ìgbà tí wọ́n rá wọn SAN, wọ́n ń gbọ̀n báyìí, wọ́n ń gbọ̀n, wọn lè dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn SAN nígbà tó dé high court. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe tètè grant Tani Olohun ní bail tí Olóbì gbà yẹ, because wọ́n ti wà so intimidated by high court, àyà wọn ti já. Ẹ rí wípé PO tí wọ́n fi kẹ́wọ́, PO tí wọ́n fi kẹ́wọ́ wípé ẹ lọ́ọ̀yà Banks pé kó wá withdraw, tí wọn ò fi dá lọ́ọ̀yà Olóbì lóhùn ní the first day, ẹ rí pé wọn ò dúró de PO yẹn mọ́ kí lọ́ọ̀yà Banks wá withdraw ẹ̀. Lọ́ọ̀yà Banks ò withdraw PO yẹn o, tí wọ́n fi fún lọ́ọ̀yà Olóbì ní bail Tani Olohun, tó wá fún ní condition tó kéré. Ẹ rí pé condition tí wọ́n fún Tani Olohun ní bail kejì, ẹ rí pé ó kéré ju condition alákọ̀ọ́kọ́ lọ, because wọ́n fẹ́ kó tètè perfect tí wọ́n ti gbé lọ sí high court. Ẹ̀rù ti bà wọ́n, wọ́n ti ráwọn SAN, àyà wọn ti ń já. US máa mú olójú ọ̀rọ̀, olójú ọ̀rọ̀, wọn ní wọ́n ń gbọ̀n ní ìgbà tó rí SAN. Àwọn lọ́ọ̀yà Banks lẹ lè máa ṣe gàràgàrà wèrè fún. Ẹ rí àwọn SAN tó jẹ́ pé SAN mi ó ju judge mi lọ, judge mi gan á máa ṣe yes sir fún SAN mi ni. Ẹ̀yin wá rí àwọn lọ́ọ̀yà Banks, ẹ̀ ń dúnkòkò mọ́ wọn. Ìgbà tó gbé yàrá ya yín lọ sí high court, kí ló ṣe yín tẹ̀ ń gbọ̀n? Ẹ wá ń gbọ̀n. Ẹ̀rí ilé ayé yín bó ṣe rí. Ṣùgbọ́n lórí lọ́ọ̀yà kóòtù abẹ́lé, upper area court àti magistrate court abẹ́lé, òun lè dúnkòkò, because ẹ ti mọ̀ pé by profession àwọn SAN ò lè appear ní kóòtù abẹ́lé. Ó ti lóòjù fún level wọn. Ṣe understand, ẹ̀yin tèmi? Àwọn SAN yẹn, they can't appear in all those lower lower court. Ṣó ti yé yín? High court ni ó kéré jù tí wọ́n ti lè appear, high court àbí Supreme Court àbí appeal court, àwọn ibi tí wọ́n ti lè appear nìyẹn. Àwọn uneducated illiterate. Ṣe ti rí nǹkan méjì tó ń bá? They are uneducated, at the same time they are illiterate, because ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ illiterate, ọ̀tọ̀ ní kéèyàn wà educated in some area. Ẹ mọ kókó ẹ̀dẹ̀ ní béèrè wèrè. Ọmọ àmọ́ wá sórí comment section, ọmọ àmọ́ sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ lọ bá Fálànà, torí pé ọ̀dẹ̀ ọ̀dẹ̀ head boy wọn náà, àlìfùfù ti jáde, ó ti sọ pé ọ̀yà lọ bá Fálànà, Fálànà yà dá wọn lóhùn. Àwọn òde náà wọ́n ti gbà bẹ́ẹ̀. Èyí kì í rorí yín ni, ẹ̀ kì í ṣe research ni. Google ti máa yé dẹ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀ ló máa type kínní sí Google kẹ́ fi máa educate ara yín. Ẹ tẹ́ bá gbọ́ yóò, tẹ́ bá gbọ́ yìnbó, Google ń sọ Yorùbá. Ẹ̀yin ọ̀dẹ̀, Google ó ń sọ Yorùbá. Tẹ́ bá search anything tó bá gbé wá lóyìnbó, ẹ copy ẹ̀, kẹ́ paste ẹ̀ sórí Google Translate, kẹ́ gbé sórí Yorùbá, kẹ́ ẹ kà, kẹ́ ẹ lọ́gbọ́n lórí, kẹ́ yé ká kéwù wèrè tẹ́ wálé ayé yín wá kà nìkan, kẹ́ yé ṣe bí ọ̀dẹ̀. Torí pé tá a bá sọ̀rọ̀, iye òmìnì wípé àmọ́ bó ṣe ń lọ, iye òdẹ̀ mí ní pé àmọ́, torí pé èmi kàn ń dúró kí Tani Olohun jáde ni. I am going to do a very elaborated shows lórí ọ̀rọ̀ yìí from beginning to the end lẹ́yìn ìgbà tí Tani Olohun bá ti gba freedom ẹ̀ tán, because àwọn wèrè Máa sọ pé àwa la jẹ́ kán fi lẹ̀ ni. Èmi ò mọ̀ bóyá èmi family Tani Olohun, èmi ò family Tani Olohun, mi mọ̀ Tani Olohun rí. Ẹ wá ní èmi ni mi torí pé mo rí nǹkan lórí social media, mo dẹ̀ lu ọpọlọ ti tèmi, mo dẹ̀ analyse ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó lọ́pọlọ. Ẹ wá máa lémi ni. Ṣe rí pé àwọn people yìí ti ya wèrè? Ẹ tẹ bá ń gbọ́, grandpa mi ló máa ń pòwe yẹ, bàbá mi náà wá gbà lẹ́nu gan. Ó ní, báwo ló ṣe máa ń sọ o? Ó ní ọ̀bùn rí ikú ọkọ tìrọ̀ mọ́, ọ̀bùn òwẹ̀ látijọ́ ìjọ yìí o. Ìgbà tí ọkọ ẹ̀ wá kú, ó wá ní, torí ọkọ mi sókú ni mi ṣe wẹ̀. Irọ́ ni o, ọ̀bùn òwẹ̀ tẹ́lẹ̀ o. Òun lọ̀rọ̀ àwọn people yìí, òun lọ̀rọ̀ àwọn jàgídíjàgan, because àwọn tí wọn ò ní nǹkan ṣe, tẹ bá wá láwọn èèyàn tó ń sọ̀rọ̀, ẹ wá máa ní àtọ́rí àwọn tó ń sọ̀rọ̀ yé lè ṣe kinní kan lè ṣe ẹjọ́. Ṣé àwọn tó ń sọ̀rọ̀ yé, ṣé family Tani Olohun? Ṣé wọ́n family Tani Olohun? Bọ̀ torí pàṣírí yín ti ń tú, àwọn ọ̀dẹ̀ tí wọn ò mọ̀ yín ni wọ́n fọ́ fún yín. Ẹ wo bail tẹ́gbélẹ̀. Ṣé on a good day, Tani Olohun àti family ẹ̀, ṣé wọ́n lè meet bail ẹ̀? Ẹ̀yin náà wò pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí lórí social media, ṣé on a good day, Tani Olohun àti family ẹ̀, táwọn èèyàn ò bá support ẹ̀, àwọn ará àta tí wọn ò tiẹ̀ mọ̀ rí rárá, tí wọn ò bá gbá rúkù tí, ṣé wọ́n lè meet bail ẹ̀? Wọ́n á ń sọ̀rọ̀ àwọn ọ̀dẹ̀, wọ́n á ń sọ̀rọ̀ ẹ lọ́yà Fálànà yẹn, lọ́yà Fálànà, nonsense culpability. Ẹ rò pé lọ́yà Fálànà ó jọ gbogbo yín tó jẹ́ pé àti àfá o, àti lọ́yà o, àti magistrate, àti judge o, àti ìmáàmù o, àti chief ìmáàmù o, àti olórí yín nílọrin, gbogbo yín pátápátá, inú abọ́ kan náà lẹ ti ń jẹun. Ẹ̀yin lẹ ń fúnra yín ní nǹkan tẹ́ bá fẹ́ ṣe lẹ máa sọ. Gbogbo pretend òṣì tẹ́ wọ́n ń pretend fúnra yẹn, táwọn yẹn náà ń jẹ àwọn àṣà ẹlẹ́nu yánmọyànmọ tó lóun wá represent òun rèé lórí ló wá sọ̀rọ̀ ń sìn torí pé US máa mú ó ti lọ tọ́jú ara ẹ̀ lábúlé. Ìyẹn náà wá jáde, ẹ torí ti bẹ̀ẹ̀bẹ̀, torí ẹ gbàgbé òṣì, gbogbo alamọ bó ṣe ń lọ, torí ti bẹ̀ẹ̀bẹ̀ òṣì, gbogbo yín lẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀, àti jọ́ọ̀jì o, àti lọ́ọ̀yà o, àti chief imam o, àti olórí yín pátápátá, gbogbo yín pátá alábòsí ni gbogbo yín, gbogbo yín, gbogbo yín lẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀. Nǹkan tẹ́ bá ti sọ fúnra yín, òun ni jọ́ọ̀jì yẹn á wá fún wa lórí table. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kí ló ń ṣe léyìí? They no be magistrate court give Seun Kuti bail. Ọ̀dẹ̀ ni ẹ̀. Ṣé magistrate court Ìlọrin ló fún Seun Kuti ní bail? Ṣé magistrate court Ìlọrin? À ń sọ̀rọ̀ àwọn Ìlọrin. Gbogbo rubbish tẹ̀ ń ṣe yẹ, Ìlọrin náà ló ti lè ṣe náà. Ṣe lè ṣe yẹ lẹ́kọ̀ọ́ ni? Ẹ lè ṣe lẹ́kọ̀ọ́ náà. Ìlọrin náà lẹ ti lè ṣe gbogbo rubbish yẹ. Ọ̀dẹ̀ tó ń sọ̀rọ̀, ṣé magistrate court Ìlọrin ló fún Seun Kuti ní bail? Alẹ́ ẹ̀gbọ́n, kéwú ti fọ́ orí yín dànù, kéwú ti bà ayé yín jẹ́. Èdè lédè tí wọ́n fi ń túnlù tí wọ́n ṣe, tìlù wọ́n fi ń gbòòrò sí lójoojúmọ́, èdè tó jẹ́ wípé àwọn fi ń túnlù tí wọ́n ṣe, tìlù fi wọ́n fi ń da sí lójoojúmọ́. Ẹ̀yin ẹ̀ ń kọ́ èdè yẹn látọdún tí mo ti gbọ́njú tán ti ń ka kéwú. Nàìjíríà ò darí, ó ń bàjẹ́ sí ni. Kọ́ máa flag ẹ̀, mo ti ṣépè fún wọn láti bẹ̀rẹ̀. Kọ́ máa flag ẹni tó bá flag show yìí sẹ́, àláyé ẹ̀ máa flag. Kò dẹ̀ ọwọ́ tó dẹ̀ fi tẹ flag, tó fi report yẹ, kò ní fi gbé nǹkan ṣeré mọ́sẹ̀, kò ní fi gbé nǹkan re ṣe mọ́. Gbogbo nǹkan re tó dẹ̀ ti fi ṣe tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló máa bàjẹ́ lójú ẹ̀. Àdàbí o, àdàbí ẹyọ kan ló wà ń bẹ̀. Tí mo bá ever lọ sí show any of you, tí mo lọ flag àbí tí mo lọ tẹ red, kò jù bẹ́ẹ̀ lọ, because táwọn àwọn family yín bá ṣe show, màá wò ó ní. Tó bá ká mi lára jù, èmi náà bọ́ sórí page mi, màá ṣe ti tèmi. Tó bá ti ká ẹ lára jù, nǹkan tí mo ṣe tí ò bá bẹ́ ẹ lára, ìwọ náà lọ sórí page ẹ kó lọ ṣe tiẹ̀. Ṣé ìjà wà ń bẹ́ẹ̀ ni? Èmi ò ní fi ọwọ́ tèmi flag page anybody lórí Facebook yìí. Promise tí mo torí tí n bá lọ flag page ẹni page, àbí mo lọ tẹ red lórí page oní page, èmi náà ò ní lẹ́nu ọ̀rọ̀. Irú èpè tí mò ń ṣe fún yín sí mi nílé iṣẹ́, because ó máa bẹ́ mi náà wí.
Ṣó ti yé yín? So èmi ò ní bá yín flag page anybody. Tẹ bá flag page yìí down, ìpìlẹ̀ ọ̀rọ̀ ti dúró lórí Facebook. Tí bá ṣí another page lọ́la, kẹ tó mọ̀, followers tún ti yà bò. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So ẹ máa flag lọ, kẹ máa tẹrẹ dèdì lọ. Ayé yín ló ń bàjẹ́ díẹ̀díẹ̀, kò dẹ̀ ní ṣèsìn. Ọmọdé búròkò, ó ń bojú wẹ̀yìn, ó rò pé òòjọ́ ni olúwéré ń pa ni. Ó mọ̀ pé nǹkan ó lè jẹ́ pé 10 years later ni wàá wá máa fèsì gbogbo nǹkan tó ti ṣe lórí Facebook. Ó wá ní mọ ibi tó ti wá, wàá wá máa gbére, wọ́n máa gbé ẹ kiri. Wọ́n ní àyàn kan ló ṣe ẹ lọ wá níta ni mo ṣe mí iṣẹ́ anybody. Ayé ẹ bá bàjẹ́, ìpínlẹ̀ ọ̀rọ̀ dẹ̀ sí Nàìjíríà, wọ́n máa bá wọn, wọ́n máa bá ní ìpínlẹ̀ ọ̀rọ̀ ní àwọn ìwọ̀n máa wá ìpínlẹ̀ ọ̀rọ̀ kiri. Ọ̀dẹ̀ rí aláọ̀dẹ̀ra kò rówó gba visa dèpòdépò pé ìwọ ẹrú ẹ̀ máa lè wá sí Amẹ́ríkà láti wá wá ìpínlẹ̀ ọ̀rọ̀. Ayé ẹ bá bàjẹ́ tán pa ó. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ká pẹ́ jù. Mo fẹ́ wọ meeting kan lọ́sìn. Mo ní free time ni mo bá ní à free time yìí o, kí fi wá bẹ́yìn tèmi sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni, àníwọ̀n bàbá mi Prince Adeniyi, àníwọ̀n wọn lẹ́nu ń tà. Ṣé mi ni màá wá lè máa wá ní pé mo fẹ́ gbé màá ní case, màá ní mo fẹ́ pẹ̀lú US màmí? Ọlọ́run má jẹ́. Àwọn olóyè oní roach. Mo mọ̀ pé òkè tó bá fẹ́ defend the client, you go any length to do, but ìwọ ni kò tún wá wá sórí Facebook wá máa parọ́ wèrè. Èrí ló tó pa ní tán ní àrí lẹ́tà o, àrí lẹ́tà o settlement. Àwọn wèrè, torí mo wá bọ́ta, mo wá járọ̀ wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń kà bí ẹyẹ ẹ̀bá kà. Wọ́n wá láwọn rán PRO wèrè tó pèrè ẹ̀ ní sàkámàjẹ, PRO sọnù pé ẹ lẹ́tà olóbì lárí. Kí ló dé tẹ̀ ṣe kọ́kọ́ sọ fún wa lálàkọ́kọ́ pé lẹ́tà olóbì lẹ́rìí? Kí ló dé tẹ̀ ṣe purọ́ pé ẹ rí lẹ́tà rárá? Irọ́ ti báyé yín jẹ́. Ó yẹ kẹ́ ẹ explain fún wa pé ah, lẹ́tà olóbì la rí o, ọ̀dẹ̀ bó lóbì ṣiṣẹ́ mọ́ o. So àti rí lẹ́tà báyìí, wá wá sórí social media, wá ń parọ́. Ìwọ ní àrí lẹ́tà of settlement, ẹ rí àrí lẹ́tà. Ìyá àlùfùfù náà, oníkù bẹ̀m̀bẹ̀, oníkù bẹ̀m̀bẹ̀ yẹn náà wá jókòó lórí ikùn báyìí, wọ́n sọ pé àrí lẹ́tà of settlement. Ṣé ti rí báyìí? Ìgbà tí mo wá jáde tán, wọ́n ti rò pé anybody ò ní sọ̀rọ̀ lórí ẹ̀. Ìgbà tí mo wá jáde tán, tí mo tú àṣírí wọn, tí mo tú ìdí wọn síta báyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé ọgbẹ́ PRO sọnù, PRO sọnù apárí. Òun náà bá jáde, ó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ẹ I am the PRO for Ògo Ìlọrin. Àwọn nonsense concability. Ẹ mọ̀ pé tá a bá ń wò yín, tá a bá sọ̀rọ̀, kò ń ṣe pé àmọ́ nǹkan tá à ń ṣe. Love you too jàre, my queen. Sherry, òun ni mo ti fún yín yẹ. Ó yá, ẹ̀yin tẹ́ ń gbé, tẹ́ ń gbẹ́nu òṣì kiri, ẹ àrí lẹ́yà Fálànà, lẹ́yà Fálànà, òun la tún ti fún yín yá, tún ti educate ìyá yín lọ́sàn-án yìí. Ṣe ti wá mọ reason tí lọ́ọ̀yà Fálànà ò ṣe lè ṣe case yìí mọ́ báyìí? Ẹ̀yin stupid, ẹ̀yin tẹ́ ẹ̀ ní gumption. Ṣe ti mọ reason tí lọ́ọ̀yà Fálànà ò ṣe lè ṣe case yìí mọ́? Ẹ káàbọ̀ jàre, Olúwatósìn. Ẹ ṣé, ẹ ṣé ìyá mi. So bó ṣe jẹ́ nìyẹn o, ẹ̀yin tèmi. Mo fẹ́ wọ meeting our CEO, meeting our board of directors. Àwọn ọ̀dẹ̀ tọ́rọ̀ pàwọ̀ oníṣẹ́ lórí fún ìtorí ẹ̀ ó ná ẹlẹ́nu yánmọ̀yánmọ́ kan tó ti ẹ̀ ọ́ ló ṣe wì fún èmi, ọmọ tí ò ju ọmọ bíbí inú mi lọ, àbúrò Kairat ni ọmọ yẹn. Ṣé ti rí pé gbogbo àwọn people yìí, òun wá ní òun ní content tó fẹ́ ṣe mọ́? Ah, case ta ni Ọlọ́run ti fẹ́ close. Ẹ rí i pé wọn ò ní rí nǹkan ṣe mọ́. Wọ́n wá lọ máa gbé show ní show. Ẹ káàbọ̀ jàre, bàbá mi Ọláòní pẹ̀kú. Wọ́n wá lọ máa gbé show ní show, wọ́n wá gbé fídíò ara wọn síbẹ̀, wọ́n máa mi rí, wọ́n máa mọ̀rùn báyìí. Wọ́n ò ní content. Ẹ worú Kairat Káyé Èkúté yẹ, kò ní content. Ó wá lọ máa gbé fídíò ní fídíò, lọ gbé fídíò bàbá Adéifá Ìwàlẹ̀sìn níbi tí ìyẹn ti sọ fún wọn pé kẹyẹ jẹ ẹyẹ ìṣẹrú mọ́, kẹ ẹ di ọmọ, kẹyẹ dẹrú mọ́. Ó wá lọ gbé fídíò bàbá yẹn, ó wá cut fídíò ara ẹ̀ kékeré sí ní ibi ìsàlẹ̀. Ṣáà tí wọ́n bá àwọn blogger ṣe máa ṣe níbi ìsàlẹ̀, àwa máa mi rí, a máa ṣe àwọn fídíò tó ti ṣe tẹ̀, àwa máa kí ló ṣe wèrè níyìn ẹ̀ ní content. Ẹ preach ànábì, ẹ preach sálàwálé wàsálà, kò séyàn body tó bá yín wò ó. Ṣó ní ṣó lẹ máa lọ máa gbé kiri. So iye ẹlẹ́nu jọ́bọjọ́bọ tí ò jọ ọmọ bíbí inú mi lọ, ó wá ṣe fídíò, ó ní èmi, ó lóun akéwì, ó ń kéwì wèrè. Jọ̀ṣẹ́ ànábì ẹ ṣó Kéwì kó tó kúrò láyé, àbí inú Kùránì, àbí kéwú tí wọ́n kọ́ yálà yá ẹ̀, inú ibẹ̀ ló ti kọ́ ewì kíkọ́? Ó wá expect kí èmi kémi reply ẹ̀? Ayé ẹ̀ ti bàjẹ́. Ìwọ ó kéré sí nọ́mbà wọn, kódà mi lè dárúkọ ẹ̀, ó kéré. Àlìfùfù gan tó jẹ́ headboy yín, òun náà mọ̀, ó mọ̀ náà. Àlìfùfù headboy yín, òun gan mọ̀. Ká máa sọ pé ìwọ pínísín, ìwọ kíchi chicken chicken bíi káìrà àti èkúté. Ìwọ àti èkúté káìrà àti the same level mo fi yín sí. Èmi máa bọ́ síta, máa dé ẹ lóhùn. Ó mọ̀ pé ó ti already jẹ́ ọmọ àlè pẹ̀lú ewì tó fi ẹnu ẹ kéyẹ. Ọmọ àlè, ọmọ ìrankíran. Ìyá ẹ ó ti fi ìdí jóná. Ìyá ẹ ó ti fi ìdí jóná already. Irú ìwọ ọmọ àlè yẹn tó kéwì, ó rí pé ọpọlọ ẹ ti yí sódì. Ewì tó jẹ́ wípé àwọn irúnmọlẹ̀ tiwa ni ó invent ewì. Ewì tó ń ké lẹ́nu yẹn, àwọn irúnmọlẹ̀ tiwa, àwọn ni wọ́n invent ewì. Àwọn ló kọ́ wa bá ṣe ń kéwì. Kò ń ṣe bàbá ńlá kú bàbá ńlá Muhammadu. Ìwọ wá ń ka kéwì, wá ń kéwì, wá ah, Ọlọ́run, orí àwọn èèyàn ò pé. Ọpọlọ a lot of people ti yí. Bóyá poverty Nàìjíríà kò tẹ̀ wá yé mi, but aláwọn èèyàn tó jẹ́ wípé wọ́n wà ní the same Nàìjíríà yẹn tọ́pọlọ wọn sì pé. So mi lè pè ní poverty Nàìjíríà outrightly. Bóyá kéwù wèrè tí wọ́n ń kà yẹn, mọ̀ pé ṣe rí kéwù yẹn, mọ̀ pé wọ́n máa kọ́kọ́ ké ná kí wọ́n tó ké túmọ̀. So kó tó ké ìtumọ̀, tó dẹ̀ jẹ́ pé ìtumọ̀ tó máa ké yẹn náà fake ni. Orí wọn ti yí already, orí wọn ti dàrú, orí wọn ò ṣiṣẹ́ normal mọ́. So ìtumọ̀ yẹn kò wá ní meaning mọ́, because ìtumọ̀ yẹn gan kò make sense. Irọ́ náà ló wà ń bẹ̀. So ọ̀rọ̀ yín ò lè jọ mí lójú. So èmi ò lè mi lè wá reply ìwọ ọmọ pínṣíní tó ka ọwọ́ mi báyìí, ẹlẹ́nu jẹ́bẹ̀jẹ̀bẹ̀. Ọlọ́run ló mọ ọjọ́ tó fọnú gbẹ̀yìn. Lèmi máa reply ká má rí. Ẹ̀yin tèmi, ẹ̀mí ìfiyín sílẹ̀. Ọba party jẹ́ fún wa, ẹ jẹ́ ká postpone. Ẹni sísítà, mo gbọ́ wípé wọ́n rí 6 million, wọ́n ní 6 million ni wọ́n gba bail. Is it true? 6 million ni. Ẹ tí ìwòrí péjì mi, ẹ lọ worí péjì mi, nǹkan tí mo post lára ẹ bá wá 6 million. Wọ́n nídìí 6 million, wọ́n dẹ̀ nídìí olóyè ìlú Ìlọrin àbí ìlú Ọ̀yọ́. Wọ́n dẹ̀ nídìí guarantor márùn-ún papọ̀. Wọ́n ní ìkan guarantor mẹ́ta, ìkan guarantor méjì, inú ẹ̀ lolóyè wà. Wọ́n dẹ̀ nídìí èèyàn tó ní ilẹ̀ tó dẹ̀ ní ìwé fúnlẹ̀ yẹ. Gbogbo wọn dẹ̀ gbọ́dọ̀ ní ID card, so that wọn ò ní sá lọ, so that ní gbé wọn wá sí Amẹ́ríkà. Ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n wèrè pa fẹ́ gbé wọn, a fẹ́ gbé Tani Ọlọ́run àti gbogbo àwọn tó fẹ́ dúró fún as guarantor, a fẹ́ gbé wọn sí Amẹ́ríkà. Tí ó bá ń ṣe illiteracy náà, báwo lè ṣe rò pé ó easy báyẹn kán gbéyàn wá sí Amẹ́ríkà láti Nàìjíríà? You think it's that easy? Tó bá jẹ́ pé bó ṣe easy kan máa gbá àwọn èèyàn wá nìyà, àwọn èèyàn máa ti kún bíbá yìí. Àwọn àìmọye àwọn èèyàn tó fẹ́ wá sí Amẹ́ríkà. Ẹ́ irú èmi yìí sì yìí, gbogbo ọ̀rẹ́ mi pátápátá, gbogbo family pátápátá, gbogbo ọmọ àti kó wá, because Nàìjíríà yẹn ó ti di nonsense. So I don't understand. Ah, kindergarten brain gidi ni o ni wọ́n ní o, because ọ̀rọ̀ wọn ò yé mi o. Ẹ̀rù wá ń bà wọ́n, wá ń parọ́, wọ́n wá ń parọ́. Irọ́ ló ń pa o, ẹ má lọ fọ́ o. Wọ́n wá ń parọ́ wípé torí pé ẹ wọn ò ṣíọ̀ bóyá Tani Ọlọ́run máa sá lọ, ìtọ́jú ìlẹ́sẹ̀ fún nírú gbé. Ẹ máa gbóró òrùn. Ẹ dẹ̀ ní pé ká máa gbọ́ gbogbo eléyìí, ká dẹ̀ zip up. Torí kílẹ̀ jẹ́ o? Torí ẹjọ́ lọ́hùn. Ayé yín ti ó ti ta bí páànù, ó ti ta. Nonsense concability. Ẹ jọ̀ọ́ jàre, ẹ̀yin tèmi tí wọ́n ní ó sì dàbí àwọn ọ̀nà tí wọ́n ti wà pẹ̀lú ibà. Ẹ máa ń jíjà swagger mi ni, but I need to go for a meeting right now. Yes, 2 o'clock ní meeting ni ó bẹ̀rẹ̀, 2 iṣẹ́ ìlú lọ́dọ̀ wa ni. So màá máa rí yín. Ẹ ìjọ tá a ṣe party, tá a celebrate pé Tani Ọlọ́run jáde, àwọn inform yín sóyè yín. Èní wọ́n ti bà party, wọ́n bà party jẹ́ fún wa. Àbẹ́ẹ̀rí pọ́n bà party jẹ́, wọ́n ti bà party jẹ́. Much love jàre, ìyá mi. Wọ́n bà party jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni o, 6 million ní o. Kọ́ ló ń ṣàánú o. Ẹ jẹ́ ká calm down díẹ̀ kí àwọn ẹbí Tani Ọlọ́run kó fi rí 6 million àti gbogbo condition tí wọ́n fún wọn kó fi rí meet. Ẹ̀hẹ́, á ṣẹ̀ wá fix date party wa. Sóyè yín wa hàn.
Ẹ ṣeun, ẹ̀yin tèmi. Ẹ bá mi pín sóyìí, ẹ jẹ́ kí wọ́n wà educated. Ẹ bá pín, ẹ jẹ́ kí wọ́n rí wípé wèsì bàbá Fálànà ẹnu igbó ṣẹ́rí. A lot of information. Èmi ń dúró kí everything calm down ni. Èmi ń dúró kí everything calm down ni. Akàn ń wò yín ni pé kí ni ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ rí i pé látijọ́ ìjẹ́ wọ́n ti ń sọ̀rọ̀ ẹ Fálànà, Fálànà. Ẹ rí pé àwa keep quiet, kì í ṣe pé àmọ́ a kàn fẹ́ kí gbogbo ẹ̀ kó ṣe kinní tán, kọ́ má ní ìpìlẹ̀ ọ̀rọ̀, kọ́ má morúkọ tí a sẹ́nu tó sì eyín wa hàn. Ẹ̀hẹ́n, ẹ ṣé o, ẹ̀yin tèmi. Any nice day. Love you, love you, love you.